TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ṣe ráwọn tẹ́ ń wò yìí, àwọn wọ̀nyí, mo mọ̀ mọ́ kọfà ojú wọn ni. Mi ò wá ṣe campaign fún wọn o. Abániláyé jẹ́ ni wọ́n o. Akó ayé ẹni dànù náà ni wọ́n o. Ògo ọmọ ọlọ́mọ náà ń lò. Bẹ́ẹ̀ dẹ̀ rí Awólọ́wọ̀, ó ráyé gbé fún wọn. Gbogbo wa lámórúkọ fìlà yìí. Ọmọ tó sọ lénìí, wọ́n bí ọmọ yẹn nítorí mo mọ̀ mọ́, mo dìídì béèrè pé, sorry o, don't be annoyed o. Ìjọ wo ni, ìjọ wo náà bí ẹ o? Wọ́n bí ọmọ yẹn ní 1980, 1998. Ìyẹn ni wípé bàbá Awólọ́wọ̀ ti wá, ó ti lọ, ká tó bí irú ọmọ bẹ́ẹ̀. Ó ní bó ṣe wọnú poster ẹ, ó ní àwọn bàbá yìí ṣá, wọ́n ṣáà ń fi fìlà bàbá Awólọ́wọ̀, wọ́n fi ń tàn wá. Ó ní wọ́n fi fìlà bàbá Awólọ́wọ̀, wọ́n fi ń bayé wa jẹ́. Ọmọ kékeré, ọmọ tá a bí ní 1998, bàbá Awólọ́wọ̀ kú ní 1987. Ìyẹn ni pé kò tí ì dáyé nígbà tí bàbá Awólọ́wọ̀ wà láyé. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ kú gan, kò tí ì délé ayé. 87 to 98, bí ọdún 11 tí ò bá dín jù bẹ́ẹ̀ lọ tí bàbá Awólọ́wọ̀ ti lọ, ká tó bírú ọmọ yẹn. Ó wá wo poster yẹn, ó ní àwọn aláyé bíbàjẹ́ tó ń sọ ayé àwọn, ó ṣe pọ́ ọmọ yẹn ṣe pé nìyẹn o, tó ń sọ ayé àwọn di kòròfo, tó ń fi ilé ayé ní wọ́n lára. Wọ́n wá ń fi fìlà bàbá Awólọ́wọ̀, wọ́n fi ń parọ́ fún wọn. Ó ní wọ́n dẹ̀ sọ fún wa pé bàbá yẹn fi gbogbo energy rẹ̀, energy wọn, wọ́n fi ṣiṣẹ́ fáwọn káwọn lè ṣoríire. Ọmọ yẹn wá bu èpè ràpàtà, ó bù lé wọn lórí tó dẹ̀ máa mọ́ wọn. Ó ní gbogbo tó bá fọ ọ̀sán, tó fà àárọ̀, tó fà alẹ́ wọn kó jọ, ó ní Ọlọ́run máa fẹ́ dànù mọ́ wọn lọ́wọ́ ni. This is èyí mo mọ̀mọ́ kọ́fà ojú wọn ni, torí wọn àṣẹ rí mọ́ ọ̀yàn, ẹni ibi ni wọ́n. Thank you. 11 years ago, after 11 years tí bàbá Awólọ́wọ̀ lọ, lọ́mọyẹ́dẹ́ eléyìí ni SSG tó Fáyẹmí kó tó resign. Owó tó jí kò tí ì tó, ó tún fẹ́ wá jí mi sí. Ó wá lọ sọ́jà, ó wá lọ ra fìlà Awólọ́wọ̀. Wọn á múra bí Awólọ́wọ̀. Àwọn ọmọ Awólọ́wọ̀ rèé, wọn aṣojú bójú Awólọ́wọ̀, ṣùgbọ́n inú wọn ó burú ju ti Ṣàǹgàrí lọ. Inú wọn ó burú ju ti Àbáṣà lọ. Inú wọn ṣe ló dúdú lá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  bí ojú Ọbásanjọ́. Àwọn ọmọ Tinubu ni wọ́n tí ń kó ayé aláyé dà sínú iná. Àwọn ọmọ Tinubu ni wọ́n tí ń rí ọmọ ológo tí ń sọ di ọmọ olófo. Èyí tí ìsàlẹ̀ yìí, it was one time a secretary to the Baba Awólọ́wọ̀. Ó bá bàbá Awólọ́wọ̀ ṣiṣẹ́ dáadáa, ó bá bàbá Awólọ́wọ̀ jẹ, ó bá bàbá Awólọ́wọ̀ mu. Mo lè ṣó ojú ẹ̀ dáadáa. Orúkọ eléyìí là ń pè ní Dayọ̀ Adéyẹyè, ọmọ Ìsẹ̀ Èkìtì ní. Olórí burúkú ni, ìkà ní, ìkà ènìyàn ni wọ́n. Èṣù, èṣù láàlú ògiri òkò ni wọ́n, tí abayé aláyé jẹ́ ni wọ́n. Arúgbó ọmọ ni wọ́n o. Àwọn ọmọ yìí náà ṣojú Awólọ́wọ̀ tí wọ́n ṣẹ̀yìn Awólọ́wọ̀ o. Wọ́n ṣojú, ṣùgbọ́n wọ́n ṣẹ̀yìn Awólọ́wọ̀. Wọ́n wá ti wá rí wípé ayé wọn ti bàjẹ́ kọjá rìpíárà. Wọ́n dẹ̀ sì fẹ́ jẹ oúnjẹ olè, torí ẹ̀jẹ̀ olè ń bẹ nínú ayé wọn. Omi olè la fi jó wọn ní kékeré. Wọn à nítẹ́lọ́rùn. Àwọn wọ̀nyí l'Awólọ́wọ̀ fi gbogbo ẹnájì wọn náà fi ṣiṣẹ́ lẹ̀dẹ̀ wọn. Òun rèé, òjẹ́ nílé orò, jẹ́ nílé egúngún. Dayọ̀ Adéyẹyè, from PDP to APC, For AD, AD to APC, APC to PDP, PDP again, APC again. Òrè ìlà wọ́n ti wá rí pé Yorùbá ló dùn tán jù. Gbogbo ẹ̀yà tó bẹ nílẹ̀ Nàìjíríà, Yorùbá ló gọ̀ jù. Ṣé àgọ̀ lóòótọ́ ni? Ká má rí fìlà yìí ni, ká má rí. Ṣe mọ̀ pé níbi tí ayé Yorùbá bàjẹ́ dé, níbi tí Yorùbá jẹ́ tá a yá dídì rìn, El-Rufai náà ti ń dé fìlà Awólọ́wọ̀ náà. Àwọ̀ ẹgbọ́n àdédì original àwọ̀, fake làwọn eléyìí, fake, fake. Wọ́n kàn ń wọ, wọ́n dé fìlà Awólọ́wọ̀ ni. Ìwà Awólọ́wọ̀ ò sí lọ́kàn wọn. Ẹ kàn ń wò wọ́n gẹ́gẹ́ bí ìrírí Awólọ́wọ̀ ni. Ìkà ni wọ́n, èṣù Lúsífẹ́rì, ìkà pọ́nbélé ni wọ́n, àpọ̀mọ́ ẹlọ́mọlẹ́kùn ni wọ́n. Wọ́n fi fìlà Awólọ́wọ̀, wọ́n fi ń bayé wa jẹ́ ni. Ẹni tó ní fìlà yìí tí a mọ̀ gẹ́gẹ́ bí Awólọ́wọ̀, bàbá Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, òṣèlú lòun tí ń sọ ìgbẹ́ dìlú. Òṣèlú lòun tí ń sọ àtàn dọjà. Òṣèlú lòun, ayé tó ti bàjẹ́, tá panẹ́bí tiẹ̀, tá rìpíà ẹ̀, tá sọ́dọ̀tun. Ṣùgbọ́n àwọn eléyìí, àwọn tẹ̀ ń wò yìí, ọ̀jẹ̀lú ni wọ́n tí ń sọ ìlú dahoro. Ọ̀jẹ̀lú ni wọ́n tí ń pọmọ lọ́mọ lẹ́kún. Ọ̀jẹ̀lú ni wọ́n, ọ̀jẹ̀lú. Wọ́n á bọ́ sílùú, wọ́n á pàlú lẹ́kún, wọ́n á rà lú dànùdànù. Ọ̀jẹ̀lú ni wọ́n o. Ẹ má ṣe jẹ́, mo rọ gbogbo ọmọ Yorùbá o, ẹ má ṣe jẹ́ kó fi fìlà yìí kó tún fi bàyè wa jẹ́ ègé. Ẹ já padà lẹ́yìn wọn. They did not have anything to offer us jù kan pọ́n wa lójú, jù kan ṣe kí ni, kan pọ́n wa lójú. Eléyìí ti wà ní corridor of power more than 30 years. Olè ni wọ́n, olè, olè ni wọ́n. Wọ́n fi fìlà Awólọ́wọ̀ ń jà wá lólè ni o. Eléyìí tún lo tìtàlẹ̀, tún lo, ó lo díngí Awólọ́wọ̀ sí, bí Tinubu náà ṣe lo díngí Awólọ́wọ̀, tí wèrè Fáyọ̀ṣe tó ń fi Tinubu tó fi ń wé Awólọ́wọ̀. Wọ́n ti mọ̀ pé kọ́kọ́rọ́ tó mú wa nílẹ̀ Yorùbá nìyẹn. Ká má ìgbórúkọ Awólọ́wọ̀, etí wa máa nà á wá ní ṣèwádìí irú ẹni tẹ́lẹ̀ yìí jẹ́. Ká go to the record. Ṣé ọmọlúàbí ni? Ṣé adára níta má dára nílé ni wọ́n? Ṣé ó dára nílé, ó dára níta? Ṣé kìí ṣe family Adédoyin nílé Ifẹ̀ ni wọ́n? Àwọn tí ń fọmọ ọlọ́mọ ṣoògùn ọ̀la, àwọn tí ẹ̀mí ènìyàn tí ò jẹ́ nǹkan kan lójú wọn. Ṣé mọ̀ pé orú ìlà náà ní Fáyẹmí dé? Ẹ ti gbàgbé, ẹ má gbàgbé, ẹ má gbàgbé ọmọ Yorùbá. Ara ń tán fi mú wa lélẹ́yìí. Tó bá ṣáà ti dé fìlà Awólọ́wọ̀, àwọn èèyàn máa like ẹ gan. Tó bá ti rí fìlà Awólọ́wọ̀ lọ́ra mọ́ta ní 2 million rà o. Ṣé mọ̀ pé fìlà Fáyẹmí náà dèrè kó tó de lóṣèlú, kó tó de lóṣèlú? Thank God, àwọn tó mọ̀ ní lọ́dọ̀ dáadáa níbi tó ti ń wa taxi, kò dé fìlà Awólọ́wọ̀, kò dé o. Nígbà tán wá tó máa jẹ wá dáadáa, tó máa kóyà jẹ wá, tá máa fi di dọ́ọ̀dọ̀ mú wọn lọ́wọ́, wọ́n wá fìlà Awólọ́wọ̀ kan. Ẹ gbàgbé Níyì Adébáyọ̀. Ṣe mọ̀ pé ọmọ General yín Adébáyọ̀, ọmọ General Adéyínká Adébáyọ̀, the first governor of Ekiti State, òní gbogbo ọdún 4 tó ń lò, ìṣirò allocation ni. Èkìtì ò rí allocation gbà, ó kó gbogbo ẹ̀, ó kó sápò. Ṣe mọ̀ pé fìlà Awólọ́wọ̀ ẹ̀ náà lòun náà ń lò? Bàbá yín Gọ̀sùnmẹ̀ Ọ̀ṣínbàjò, ṣe mọ̀ pé fìlà Awólọ́wọ̀ ẹ̀ náà ló ń lò? Mò ń rán yín létí ni o. Bóyá spirit ẹni tó ní fìlà ẹ̀, bóyá ó wọnú ayé wọn tàbí kò wọnú ayé wọn.
Ẹ má gbàgbé Akérédolú lóńdó, fìlà tóun náà ń lò rèé. Ọpẹ́yẹmí Bámidélé MOB, fìlà tó ń lò rèé. Láti 1999 lòun ti wà nínú ìṣèjọba. Fìlà Awólọ́wọ̀ náà ni tá ń lò rèé. Tẹ́ ẹ bá gbàgbé, ìyìn gbàgbé. Àwa tí ìyà ń jẹ ògbẹ́dùn. Wọ́n ní Yorùbá ní ẹni tó yàgbẹ́ ló gbàgbé, ẹni ó kò lè gbàgbé láéláé. Àwa tó jẹ́ wípé lójoojúmọ́ náà ń la hámà mọ́ wa lórí, tó ń fọ́ àgbọn lórí wa lójoojúmọ́, a lè gbàgbé. Ẹ ti gbàgbé ọkùnrin kan tó ń pè ní Ṣẹ́gun Òní, fìlà tóun náà ń lò rèé. Wọ́n ti rí wa, wọ́n rí wa mú. Fìlà tó ń lò rèé. Wọ́n pe Dípọ̀ Bíọ́dún, gómìnà Ògùn State, fìlà tẹ́ máa bá lórí ẹ̀ rèé. Ṣé mo parọ́ ni? Wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀ rẹpẹtẹ tẹ́ máa bá fìlà Awólọ́wọ̀ lórí wọn. N tó fi ń mú wa nìyẹn, n tó fi ń kó wa lẹ́rú. Fìlà Awólọ́wọ̀ tó fi ń kó wa lẹ́rú nìyẹn. Tá bá ti rí fìlà Awólọ́wọ̀ lórí wọn, a ti rò wípé ìṣe Awólọ́wọ̀ náà máa ṣe, pé ẹ̀mí Awólọ́wọ̀ ló bà lé wọn. Ókè El-Rufai tí ń pààyàn bí ẹni pẹran ní Kaduna, ṣé tó ń lo fìlà Awólọ́wọ̀ lónìí, ṣé ẹ̀mí Awólọ́wọ̀ náà ti bà lé? Why Yorùbá deceive ourselves? Èé ṣe tí iye wa ò tí ì ṣí láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn? Èé ṣe tó fi jẹ́ pé ojoojúmọ́ náà ń la igi mọ́ wa lórí, tá a dẹ̀ ń fọwọ́ ra, tá a sì tún tẹ̀lé wọn lẹ́yìn? Àwọn tẹ́ ẹ bá ti rí fìlà Awólọ́wọ̀ lórí wọn lóde lónìí, ẹ ti mọ̀ pé ẹ̀hànà ọmọ ni wọ́n, àkótilétà àrùngún ọmọ ni wọ́n. Bàbá Adébáyọ̀ tó sọ wíwá Adébánjọ, fìlà tẹ́ máa bá lórí ẹ̀ náà rèé. Majority àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re, ṣùgbọ́n tó jẹ́ pé ẹ̀mí Awólọ́wọ̀ sí lọ́kàn wọn, fìlà tẹ́ máa bá lórí wọn rèé. Àwọn tó ń ra gbogbo ogún tí Awólọ́wọ̀ fi lẹ̀, ṣe ló yẹ ká máa béèrè lọ́wọ́ wọn wípé, where is Odùduwà investment? Where is Odùduwà textile? Ọ̀kín biscuit ńkọ́? Ẹ́ National Bank ńkọ́? Eléyìí ṣiṣẹ́ ní National Bank rí, Dayọ̀ Adéyẹyè. Wọ́n pọ̀ rẹpẹtẹ. Tẹ́ bá ti wọnú òṣèlú yẹn gbúra, èrò burúkú ni pé àwọn náà fẹ́ ra lé ní Dubai, àwọn náà fẹ́ ra lé l'Amẹ́ríkà. Àtẹni tó ń ṣe dírẹ́bà ní London tẹ́lẹ̀. Ohun tó lè fi mú Yorùbá tí Yorùbá wọn máa sátẹ̀lé wọn bíi dọ́mí, òun náà nìkan wá fìlà Awólọ́wọ̀. Ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ ara. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ má ṣe jẹ́ kẹ́nikẹ́ni ó tàn yín jẹ. Ẹ lè rí fìlà Awólọ́wọ̀ lórí wọn, ìṣe Awólọ́wọ̀ sí nínú ọkàn wọn. Ẹ lè rí fìlà Awólọ́wọ̀ lórí wọn, ìwà rere tí Awólọ́wọ̀ ní nígbà ayé Awólọ́wọ̀ tí ìran Yorùbá fi jẹ́ number one, àwọn eléyìí ò ní. Amrọ̀bà lẹ́wọ̀n. Tẹ́ bá ń gbọ́ tìmùtìmù ó kẹ́gbẹ́ dàáná, àwọn rèé, àwọn rèé, wọ́n pọ̀ o, wọ́n pọ̀. Tí ń bá lórí ọ̀fẹ́, gbogbo poster wọn ni màmá àwọn tó ń lo fìlà Awólọ́wọ̀. Ìkan wà tó ń pè ní Bámiṣílé, ṣé Bámiṣílé ni? Báfẹ́m. Fìlà Awólọ́wọ̀ náà lẹ́ máa bá lórí ẹ̀. Wọ́n pọ̀ dáadáa. Bó ṣe ń ṣe lẹ́kìtì náà ṣe lóńdó, náà ṣe ní Èkó, náà ṣe ní Ọ̀yọ́, náà ṣe lọ́ṣun, náà ṣe lógùn. Ẹ̀rí pé títí á ti bá ṣé kò wá tó kí Yorùbá ó sọnù látijọ́ yìí. Tábàtẹ̀ ní pé the set of people tó jáde ní 1999 pé ó bá wa lójijì, àwọn orú ọwọ́ tán lè lò. Àwọn bíi Níyì Adébáyọ̀, wọ́n jáde síta. Majority àwọn commissioner Tinubu nígbà yẹn lọ́hùn, fìlà tẹ́ máa bá lórí wọn rèé. Lára wọn ní Ọ̀ṣọ́bà, Ọ̀ṣínbàjò wà, fìlà tẹ́ máa bá lórí wọn rèé. Majority àwọn commissioner Níyì Adébáyọ̀ lẹ́kìtì, fìlà tẹ́ máa bá lórí wọn rèé.
Wọ́n dẹ̀ ń sọ pé zero allocation, wọ́n ń kó owó yẹn mì. Ẹyẹ òkè bí ẹyẹ, bẹ́ẹ̀ ní eku òkè bí eku. Ọmọ ènìyàn gan kọ̀ kò fọ̀n bí ọmọ ènìyàn. Nígbà ayé Ṣẹ́gun Òní lẹ́kìtì, fìlà tẹ́ máa bá lórí wọn rèé, fìlà tẹ́ máa bá lórí wọn nìyẹn. Ẹ wá jájọ wò since 1999, àwọn tó ń kó gbé tó ń wọ fìlà Awólọ́wọ̀, kí ni result tán lè tọ́ka sí wípé ohun tí Yorùbá gé nínú 22 years in democracy rèé? Ìbéèrè ni o, kí la lè rí tọ́ka sí pé ó yes, bí wọn ò bá tiẹ̀ dàbí Awólọ́wọ̀, wọ́n fara pẹ́ Awólọ́wọ̀ lóòótọ́. Wọ́n gbìyànjú, wọ́n kàn dàbí Awólọ́wọ̀ ni. Ohun tí wọ́n bá ṣe, ẹ jẹ́ ká jọ rí, ẹ sọ síta, tá a fi lè máa sọ fún wọn pé yes, wọ́n dé fìlà Awólọ́wọ̀ lásán, wọ́n fi fìlà Awólọ́wọ̀, wọ́n fi tàn wá lásán. Ọ̀pọ̀ nínú wọn, tó bá wọ agbádá blue, wà á rí blue fìlà lórí rẹ̀. Tó bá jẹ́ white ló wọ̀, wà á rí white ẹ̀ lórí ẹ̀. Wọ́n lọ ṣáńtà ẹ̀ lé ní mọ́ dárí kan tó gbóná mọ́ yẹ̀hùn mọ́ yẹ̀hùn tó ṣe fún ìran Yorùbá nìyẹn pé tí Yorùbá bá dẹ̀ ti rí fìlà yìí, kí iye wọn kó parẹ́ mọ́ wọn nú, ká máa tẹ̀lé wa bíi dèdèrìn, ká máa tẹ̀lé wa bíi gọ̀ǹgọ̀ṣú, ká máa tẹ̀lé wa bíi aláìníyè nínú. Oògùn yẹn mú Yorùbá jọ. Babaláwo tó bá wọn ṣe, ó ṣe pé ó ṣe pé ó ṣe yọrí bí ajá gan. Ajá tó bá wọ fìlà Awólọ́wọ̀ lénìí, a máa tẹ̀lé ni, a máa tẹ̀lé ni. Ẹlẹ́dẹ̀ gangan tó náà bá lórí ọ̀fẹ́ tó gbé fìlà Awólọ́wọ̀ sórí o, ìran Yorùbá yóò máa pọn lẹ́nu lánàá, yóò máa rà àwọn alátìlẹ́yìn, àwọn tó dúró ti Awólọ́wọ̀ rèé, àwọn ọmọ Awólọ́wọ̀ rèé. Ẹ gbọ́, since 1999 to today, kí ni Yorùbá lè tọ́ka sí? Ẹ ṣe já padà lẹ́yìn àwọn wèrè, ká kúrò lẹ́yìn nídìí ìdò eré ọmọdé ni, ká padà lẹ́yìn àwọn wèrè, àwọn amukú mẹ́kọ̀ọ́. Kí ló dé tí Yorùbá dùn tán? Àwọn kan sọ ń gbà yẹn lọ, wọn ní Yorùbá dùn ká. Wọ́n gbàgbé kan sọ kan fi kún wípé Yorùbá dùn tán. Yorùbá dùn ṣe kí ni? Ó dùn gbá. Set kìíní wọ fìlà Awólọ́wọ̀, òfo là mú bọ̀ mẹ́. Set kejì wọ fìlà Awólọ́wọ̀, irọ́ ń parọ́ fúnra. Set kẹta tún dé, wọ́n wọ̀ ọ́. Síbẹ̀síbẹ̀ náà, a sì tún tẹ̀lé wọn lẹ́yìn ni. Àwọn fake awos, àwọn fake awos, àwọn tó fi ìwà búburú wọn tó fi ba ohun tó dára jẹ́ nínú ìran Yorùbá. Ẹ padà lẹ́yìn wọn o. Tẹ́ ẹ bá ti rí wọn tó dé fìlà yìí, ṣe ló yẹ kẹ́ ẹ méré, kẹ́ ẹ máa sọ fún wọn pé ẹni tó ní fìlà ti lọ, a ò tí ì rẹ́ni tó dàbí Awólọ́wọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a ti rí ẹni tó lè ṣiṣẹ́ Awólọ́wọ̀. Àwọn tó ń kó fìlà Awólọ́wọ̀ sórí, amúrọ̀bà ni wọ́n. Ẹjá padà lẹ́yìn wọn. Olè ni wọ́n. Ìmọ̀tara ẹni nìkan ló ń bá wọn jà. Gbogbo àwọn tó ń kó fìlà Awólọ́wọ̀ sórí, ẹgbọ́n tí bàbá Bọ́lá Ìgè sọ ni, oní tó bá máa di ìyá 2000, Yorùbá yóò wà ní òmìnira ara wọn. Mẹ́wàá àwọn tó wá ń lo fìlà Awólọ́wọ̀ lénìí, àwọn gángan lọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá, torí ìjẹkújẹ títí wọn. Bámúbámú làwọn yó. Àwọn ò mọ̀, wọn ò fẹ́ mọ̀ bóyá ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Àdérí Awos, ṣé lóòótọ́ ojúlówó ọmọ Awólọ́wọ̀ ni wọ́n? Ṣé lóòótọ́ majority àwọn tó ń dé fìlà Awólọ́wọ̀ lóde òní, ṣé òṣèlú ni wọ́n tàbí ọ̀jẹ̀lú? Ṣé arúgbó ọmọ ni wọ́n tàbí ọmọ tí ń túlé ilé bàbá ẹ̀ ṣe? Ẹ jẹ́ kó jọ kó máa rókè lọ́kàn wa.
Kó yọ máa rókè lọ́kàn wa. Yorùbá sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wá kiri. Èrè wo la lè rí jẹ? Àǹfààní wo la lè rí jẹ nínú àwọn tó ń fún wa lẹ́ja jẹ tí ò kọ́ wa bá ti ń pẹja? Nígbà tí Yorùbá sọ wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. They are all armed robbers. Láyé àtijọ́, wọ́n ní àwọn kan ń lo pen, wọ́n fi ń jalè, wọ́n fi ń yíwèé níbi iṣẹ́, wọ́n fi ń kówó jẹ. Láyé àtijọ́, wọ́n ní àwọn kan ṣe fraud. Àwọn eléyìí, wọ́n à lo biro mọ́ o. Ohun tó fi ń ba ayé wa jẹ́rìí, wọ́n à lo biro mọ́. Ohun tó fi ń sọ ayé wa dòfo rè ó ní oríṣiríṣi colour náà ti ṣe síta. Wọ́n ṣe white, wọ́n ṣe brown, wọ́n ṣe blue, wọ́n ṣe yellow, wọ́n ṣe green. Oríṣiríṣi colour tẹ́ ẹ bá fẹ́ ni àwọn rèé. Ohun tó fi ń ba ayé wa jẹ́ lélẹ́yìí. Ohun tí Lúsífẹ́rì tó parí iṣẹ́ Yorùbá sí rèé. Ibi tó parí iṣẹ́ Yorùbá sí rèé, pé kí Yorùbá ó má rí ògo rẹ̀ lò. Ibi tó parí iṣẹ́ Yorùbá sí rèé, ó rèé, pé kí Yorùbá máa jẹ́ àtọrọjẹ káàkiri àgbáyé. Ibi tó parí iṣẹ́ Yorùbá sí rèé o, ó rèé, pé Yorùbá ó rí ògo rẹ̀ ṣùgbọ́n kò ní tẹ̀ lọ́wọ́. Ibi tó parí iṣẹ́ wa sí ni. Òní mo fi pòwe yẹn lẹ́ẹ̀kan pé tọ́lọ́run bá ti pọ̀ tá ẹni wọn ni kò lè pani mọ́. Ọdún 4 àkọ́kọ́ Fáyẹmí lẹ́kìtì, fìlà tó wà lórí ẹ̀ rèé. Hello bàbá mi, hello sir. Ọdún 4 àkọ́kọ́ Fáyẹmí, fìlà tó wà lórí ẹ̀ rèé, ẹ̀ máa yé tó jẹ́. Ọdún kẹrin èké tó fẹ́ parí lọ́dún yìí, fìlà tẹ́ tó máa bá lórí wèrè ẹ̀ rèé. Wọ́n ti wá sọ di ẹgbẹ́. Ẹ̀ṣẹ́ tẹ́ yìí bá ṣà tẹ́ bá ṣà ti rí owó ẹ̀ ra fìlà yẹ. Bẹ́ẹ̀ bá wọ súùtù gan, ẹ dé fìlà Awólọ́wọ̀ sí. Bẹ́ẹ̀ bá wọ polo, ẹ dé fìlà Awólọ́wọ̀ sí. Kí Yorùbá má rí fìlà yẹn ni àwọn àgbà tí yín gan wàá lérò lẹ́yìn. Ẹ̀gbọ́n, ṣé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ó tó àkókò kí ìran Yorùbá ó padà lẹ́yìn àwọn wọ̀nyí. Wọ́n á sọ̀pọ́tì òmìnira wa o. Ìgbáyé gbádùn Yorùbá ò kan àwọn ìwọ̀nyí o. Ohun tí à ń pè ní ìtura ilẹ̀ Yorùbá kò kan àwọn wọ̀nyí. Wọ́n pọ̀ dáadáa, wọ́n pọ̀, kò kàn wọ́n. Ọ̀nà àti jẹun sápò, jẹun sápò, jẹun sókè làwọn ń wá kiri. Ọ̀nà àti jẹun sókè. They are not a politician, they are kidnapper. Ògbólógo náà kidnap kiri. Wọ́n á gbẹ̀mí ẹlẹ́mìí dànùdànù. Ẹ̀jẹ̀ nìyẹn náà fi ń wẹ̀. Ọ̀dájú ni wọ́n. Yorùbá, Ọlọ́run ti fọ̀tá wa wọ̀n wá. Òun náà rèé. Nígbà kan rí, ẹni tó ní fìlà yìí, bàbá mẹ̀kúnnù ni, àtayé ṣe ni. Ẹni tó ní fìlà yìí, Ọlọ́run dìídì gbé iṣẹ́ yẹn lé lọ́wọ́ kó máa tú ayé ọmọ Yorùbá rọ ni. Ṣùgbọ́n àwọn tó ń lò lénìí, àbáyé aláyé jẹ́ ni wọ́n, àsọyé aláyé dòfo, amúniṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìrírí ni wọ́n, tí wọ́n sọ wípé no sí òmìnira ilẹ̀ Yorùbá. Ó tó àkókò gbogbo ọmọ Yorùbá ká padà lẹ́yìn gbogbo wọn. Ó tó àkókò kí gbogbo wa ó dìde sí òmìnira wa. Ó wá tó àkókò kí gbogbo wa sọ wípé a kọ̀ láti jìyà, a kọ̀ láti jìyà, a kọ̀ láti gbégbé ayé ẹrú. Kọ́yé máa fi fìlà Awólọ́wọ̀ tàn wá. Àti gbọ́n. Ẹ sọ fún wọn pé àti gbọ́n. Kọ́yé máa fi fìlà bàbá Jeremáyà Awólọ́wọ̀ tàn wá mọ́.
Àwa náà ti gbọ́, àti gbọ́n o. Ẹ sọ fún wọn bẹ́ẹ̀ pé a ti gbọ́n. Ètò fìyà jẹ wá lórí nǹkan àní wa ó tó gẹ́. Enough is enough. Pé èyí tán fi fìlà Awólọ́wọ̀ tán wá, wọn adé fìlà Awólọ́wọ̀ sórí, iṣẹ́ Awólọ́wọ̀ wọn á dẹ̀ máa parun. Wọn á fi fìlà Awólọ́wọ̀, wọn fi ń kó wa ní pápá mọ́ra. Ókè o, El-Rufai ń bọ̀. Kẹ́ lè mọ̀ pé criminal ti gbàjọba, kẹ́ lè mọ̀ pé tẹ́ bá ti rí fìlà yìí, orí àwọn criminal ló kù tẹ́ ti máa rí. Tẹ́ bá ti rí fìlà yìí lóde òní, orí àwọn criminal, ìka ènìyàn, apanilẹ́kúnjayé ni wọ́n. Ó tó àkókò láti padà lẹ́yìn wọn. Ọlọ́run ti fọ̀tá wa wọn wá. They are enemy of our freedom. Ọ̀tá òmìnira wa ni wọ́n. Wọn ò fẹ́ kí ìran Yorùbá ó ní òmìnira wọn. Àwọn wọ̀nyí tẹ́ ń wò yìí, àwọn wọ̀nyí tẹ́ ń wò, wọ́n pọ̀ dáadáa. Wọn ò fẹ́ kí ìran Yorùbá gbégbé ayé òmìnira. Àwọn, they believe in one Nigeria, torí pé inú one Nigeria yẹn náà ti rí fìlà yìí lò gbà wá nígbàkúgbà. A dẹ̀ gbẹ́dọ̀ fòpin sí. Ọmọ Yorùbá, a gbẹ́dọ̀ fòpin sí, a gbẹ́dọ̀ fòpin sí. Ohun gbogbo ló ní àkókò. A gbẹ́dọ̀ fòpin sí. A gbẹ́dọ̀ pẹ̀lú ọwọ́ agbára rẹ Ọlọ́run, a gbẹ́dọ̀ fòpin sí. Ó gbẹ́dọ̀ tì wá lẹ́yìn káyé máa fi fìlà Awólọ́wọ̀ báyé wa jẹ́ mọ́, kí àwọn armed robber yìí máa dé fìlà Awólọ́wọ̀ láti fi kó ayé wa sínú kòtò, sínú ìparun. Enough is enough. Enough is enough. Kó nílé gbọ́ kó sọ fókó fara oko, kára oko gbọ́ kó sọ fáwọn tó bẹ lọ́nà jíjìn réré wípé Yorùbá ṣetán láti lọ láti gbára wa lọ́wọ́ àwọn wọ̀nyí, àwọn ọ̀tá alérè tí ń ṣílẹ̀kùn fún ọ̀tá àdá. Ọ̀tá alérè o, àwọn rèé, wọ́n ṣílẹ̀kùn fún ọ̀tá ìta. Ó wá tó àkókò fẹ́mi àtẹ̀yìn láti fi òpin sí ìrìn àjò ìpayín kéke, ìrìn àjò ìpanilẹ́kún, ìrìn àjò tí ò fògo fọ́lọ́run tó ń ti ayé wa sí, tí Yorùbá gbégbé ayé ìnira, tá à ń gbégbé ayé ẹrú. And they call themselves the followers of Awolowo. Náà fi n tó ń sọ fún wa nìyẹn pé they train under Baba Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ gbọ́, ṣé àwọn ilé, ṣé wọ́n gbẹ̀kọ́? Ẹ dá mi lóhùn, ṣé wọ́n àwọn wọ̀nyí gbẹ̀kọ́? Awólọ́wọ̀ kọ́ ló kọ́ wọn ní olè jíjà. Awólọ́wọ̀ kọ́ ló kọ́ wọn bí ká máa fi ẹ̀jẹ̀ ènìyàn wẹ̀. Awólọ́wọ̀ kọ́ ló kọ́ wọn ká máa fi ẹ̀jẹ̀ ènìyàn ṣe wáìnì mu. Awólọ́wọ̀ kọ́ ló kọ́ wọn ká yan ọ̀dájú ènìyàn. Àwọn wọ̀nyí ọ̀dájú ni wọ́n, ìkà, àrùngún, akótilétà, àbáyé aláyé jẹ́, aṣọ ayé aláyé dòfo, tó yẹ kí Yorùbá ó padà lẹ́yìn wọn. Ká padà lẹ́yìn wọn, ká sọ pé bá a bá lé ní, bá ò bá bá ní, ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. So mo rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, beware of this fake car, fake Awos car. They are not a genuine man. They are not a original son of Yorùbá land. Ọmọ àlè ni wọ́n. Kì í ṣe gbogbo ọmọ tí àlè bá bí là ń pè lọ́mọ àlè ní ìran Yorùbá. Ìwà ènìyàn ó máa mú kí Yorùbá ó pẹ̀lú mí lọ́mọ àlè. Àwọn wọ̀nyí tẹ̀ ń wò yìí, ọmọ àlè ni wọ́n, tí ń kó ogun bàbá ẹ̀ tà fàjòjì. Ọmọ àlè ni wọ́n tí ń sọlé bàbá ẹ̀ dahoro. Ẹ sá fún wọn tẹ́ bá ti rí wọn. Tẹ́ bá ti rí wọn, ẹ sá fún wọn. Olè ni wọ́n, kidnapper ni wọ́n, àbáyé aláyé jẹ́ ni wọ́n. Picture Ṣẹ́gun Òní sì ń bọ̀ ń bí báyìí, picture MOB sì ń bọ̀ ń bẹ̀. Kẹ́ lè mọ̀ pé wọ́n pọ̀. Fìlà Awólọ́wọ̀ ẹ lè máa bá lórí gbogbo wọn, torí pé wọ́n ti mọ̀ pé kọ́kọ́rọ́ tó ṣí wa, tó dè wá nìyẹn. Ẹ̀já padà lẹ́yìn wọn. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ láti alẹ́. Ọlọ́run á tì yín lẹ́yìn. Ẹ ó rí àánú Ọlọ́run gbà ó. Ọlọ́run á tì wá lẹ́yìn láti lè padà lẹ́yìn àwọn tó fìyà jẹ wá.
Ọlọ́run á tì wá lẹ́yìn láti lè padà lẹ́yìn àwọn tó ń pọ́n ayé wa lójú, tó sọ wípé kátà bá ti rí ògo, àní rí ògo lò. Okay.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.